Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lòun ṣe tó bá wá yá, á bọ́ síta, á nóun millionaire. Á nóun millionaire. Tẹ bá rí nǹkan tí mo rí, ojú gbà mí tì. Ẹ bá mi share program yẹn jọ, quick one ni, torí ẹ mọ̀ pé náà mo ṣì máa lọ ṣe other program náà, but mo gbọ́dọ̀ yọjú sẹ́yìn tí tèmi ń bí kí n wá fi tó yín létí pé ìyá Wálé tún ti lulẹ̀. Ìyá Wálé lọ, ó lọ create group, ó kó àwọn ọmọ ọlọ́mọ síbẹ̀, ó ń ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ nínú bẹ̀, ó rán wọn ṣẹ́ dé tòrutòru. Ẹ wá wò ó, wá ń tẹ̀lé lára ọmọ ẹ̀, ó ń tẹ̀lé lára ọmọ ẹ̀. Mi ì fẹ́ pariwo jù lónìí torí tí ò bá ti bí mi nú. Mo rò pé gbogbo wa ẹja rántí kínní kí ìyá Wálé máa pa irọ́. Ìwọ ló máa rí ọmọ tí ìwọ ló máa ní ọmọ ẹnìkan jalè, ìwọ ló máa ràràbù, ó ń tìka bọ ọmọ rẹ̀ ń dì. Ìwọ ló máa ṣe, ìwọ ló máa ràràbù, ó ń tìka bọ ọmọ rẹ̀ ń dì. Ìwọ ló máa ra, ó ní diabetes, ó nápò ògbẹ́. Ìwọ yìí nìkan ni, ìwọ yìí nìkan náà ló máa ṣe gbogbo ẹ̀. Akú ọ̀ wọ́kú akú ni o, akú máa wo lè ṣé ìwọ ló wo mọ àṣírí yàn bò ní mọ bank má dàbá tì mí jàre. So ìwọ ló máa rí ẹni tó ń bọ́mọ rẹ̀ sùn pẹ̀lú aráàbù. Mo rò pé gbogbo wa la rántí kínní.
Tètè yìí wọ 300 àlójú mi rí fíìmù mi ń bọ̀ kékeré kan. It's okay. Sure what? Okay. Ah, mo ti ń já àwọn neighbor So
Ó já ọ̀ níbọ̀ rẹ̀. Ìjọ wo nìyá Wálé fẹ́ stop láti máa parọ́ mọ́ neighbor ẹ̀? Kò sígbà tí mi ní yọjú sí neighbor yín. Níjọ́ wo ni ìyá Wálé fẹ́ máa parọ́, ló tún fẹ́ máa parọ́ fún àwọn neighbor ẹ̀? Mo rò pé ẹ rí nǹkan tó tún ṣẹlẹ̀ lánàá. Ṣé ẹ rí nǹkan? Don't drink, okay, mo ti gbọ́. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ lórí live chat ẹ̀ lánàá? Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ rí kinní. Ẹ wo kinní.
Yìí tètè yìí wọ 300 àlójú mi rí fíìmù mi ń bọ̀ kékeré kan. It's okay. Sure what? Okay. Ah.
Ẹ máa gbọ́, ṣé tí neighbor bá fẹ́ bá yín sọ̀rọ̀, ṣé látòrí room òkè náà ti máa bá yín sọ̀rọ̀? Àbí òye yín? Ṣé tí neighbor tó bá fẹ́ wá, for example sí, mo wà báyìí, mo wà báyìí, mo ń loud music gbagbagbagba, ẹjọ́ tí neighbor bá wá kanlẹ̀kùn, ṣókè ni máa wò? Ẹ dá mi lóhùn. Mo jókòó báyìí, bí n ṣe jókòó yìí, ẹ dẹ̀ mọ̀ pé èmi náà ń pariwo ń bí ìtorí ẹ̀ mo ṣe sound proof everything, both up and down, mo sound proof ẹ̀, because ńgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ studio yìí ní tilẹ̀ ń tọ́lọ́hún, neighbor mi ó máa wá kanlẹ̀kùn tó tọ́ bẹ̀. Tó bá dẹ̀ wá kanlẹ̀kùn, ibi ni máa wò. Àbí òye yín? Máa wo ibi ni, because neighbor ò ní lọ sínú yàrá mi lókè láti lọ sọ fún mi pé, àbí òye yín sìn, neighbor ò ní lọ sí yín òkè láti lọ sọ fún mi pé mò ń pariwo. Tí neighbor mi, both left and right, front and back ni neighbor ló máa bá yọjú, left, right, Front, back, ó depend ibi tí ilé yẹn bá kọjú sí, ó depend structure ilé. Àbí òye yín sìn? Because òun ló máa rí ọmọ ẹni tí ò nẹ́kọ̀ọ́, òun ló máa rọ́mọ táyé ò dá tí ò tọmọ rẹ̀. Òun dẹ̀ sọ pé òun tọmọ tèun, ó ń ṣe bí champion online. Am I communicating? Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi tẹ, ẹ jẹ́ máa rí love like. Ẹ̀yin ẹ mọ̀ pé péjì mi ò ń gbádùn. Ṣé ọ̀rọ̀ mi ń yé yín? Neighbor mi wá kanlẹ̀kùn. Ẹ má jẹ́ kó quiet. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi tẹ love like. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo bank, ṣé ẹ̀ ń fetí bá mi lọ? Ó depend ibi tí ilé bá wà. Mo ìsádà tí neighbor mi bá ẹnu ọ̀nà ní, ẹnu ọ̀nà kan ní, ẹnu ọ̀nà kan ní, kò sẹ́nu ọ̀nà ń bí. Iwájú ní, bóyá ẹnu ọ̀nà wà bẹ́ẹ̀, kò sí ẹnu ọ̀nà ń bẹ̀. So mo wá ń loud music gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé inú studio níbí. Mo wá loud music gbà tí neighbor mi bá máa wá wá, á wá báyìí àbí kó wá báyìí, kí neighbor mi wá látẹ̀yìn, kí ní, "Oh, sorry, sorry," ọ̀ kí n ṣe báyìí, "Oh, sorry." Mi ò ní ṣe báyìí. Oi, shut up, shut up. And again, ṣé Yorùbá ní neighbor ìyá Wálé ni? Ṣé Nàìjíríà ní neighbor wọn? Absolutely no. Àbí bẹ́ẹ̀ kọ́? Nàìjíríà kọ́ ni neighbor. Ó ti yẹ yín sìn, Nàìjíríà kọ́ ni neighbor wọn. But ẹ wá wo eléyìí, ẹ wá wo ibi tí ìyá Wálé wò. Ẹ wo.
Yìí kẹtọ yìí wọ 300 àlójú mi rí fíìmù mi ń bọ̀ kékeré kan. It's okay.
Ṣé ẹ̀gbẹ́ náà wò ní àbọ̀tún àbọ̀sìn? Ṣé neighbor wà nínú yàrá wọn ni? Because níbi tẹ́ ẹ wà yẹn, bí ilé ìyá Wálé ṣe rí leléyìí, ẹ̀ǹkùlé ló wà bó ṣe wà yẹn. Shed ẹ̀ ó wá yẹ́yìn kọ fence. Ṣóye yín? Shed ẹ̀ ó yẹ́yìn kọ fence, ó face bí n ṣe face. So window ló wà lókè, ó face ilé báyìí bí kéèyàn kọ́lé sí ẹ̀ǹkùlé. Òkè ni Wálé, yàrá Wálé ló dẹ̀ wà lókè, because I been to your house before. Mo wọnú ilé yín dáadáa. Ó ti yé yín. Ẹ wá tún wo nǹkan tó tún wá ṣẹlẹ̀ ní àná. Ẹ wá tún wo nǹkan tó tún ṣẹlẹ̀ ní àná. Táǹtù lélẹ́yìí. Mo ń bọ̀. Ẹ tún wá wo nǹkan tó tún ṣẹlẹ̀ ní àná. Boys quarter, thank you, Mosebola tán bí boys quarter. God bless you. Báyìí máa ń sọ Nàìjíríà nìyẹn. Ẹ tún wo bí àwọn ọmọ ẹ ṣe disgrace ẹ.
Orí ẹ̀ ò dáa, lébó òṣì, ó ti yẹ kó wà used to it. Don't mind, they tell you to shut up. You should shut up. It's the neighbor. They do make noise as well. They do make noise. Will you shut up? You do make noise as well. Now, Anna, stop it. Let me give it to him. You do make noise as well. You mad. You crazy.
Mom, just be careful.
You don't mind him. He's a stupid man.
Stop screaming. It's okay.
His children always make noise with voice.
Fine, Mom.
You sure, but you're not used to him again. Jẹ́ ńlá òde díẹ̀ sìgárì. Wèrè ní níbọ̀ yẹn.
It's crazy. You should get used to Sunday. You should get used to Sunday. If you are hearing me, you stop banging on my wall. You idiot.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ tán ni o, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ tán ni o, mò ń padà bọ̀. Ẹ bá mi ṣe àkíyèsí.
Olú máa ń Bang kìíní táwọn wèrè alọ́mọ mi ló ń bang kìíní.
Ṣe rí, ṣe ti rí pé ó ti parọ́ mẹ́ẹ̀?
Mo fẹ́ yí volume sókè dé. He's a sadist.
God bless you, Mummy BC Wise. Mo sì ń bọ̀ ń bẹ̀ yẹn. Màá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín.
Jẹ́ kí n lo fóònù. Wà á fẹ́ kú. It's my week for my birthday. You shut up.
Wálé ló ń bá wí yẹn o.
Banging on the wall.
Wálé ló ń bá wí yẹn o. Ṣé ó ní ṣẹ́rí ẹ gbọ́ tánná kí n tó padà wá? Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ tánná, mi ì fẹ́ interject ẹ̀, ó yẹ yín.
I've been waiting to give out to him. When they are making their noise, do we bang? They make crazy noise as well. Mo wá volume, mo ti get volume.
Ó ti wà confused. Wálé ni o, Wálé ló ń bá po.
Guy, máa disturb mi o.
Ṣé neighbor ló wà lókè? Ṣé tún ti rí lókè?
You should get used to Sundays.
Ṣé ti rí? Wálé ló ń bá wí o.
You met me in this estate. Hundred mo ti Control.
Ìtorí ẹ̀ ni. Mo máa play kínní níbẹ̀rẹ̀ again. Ẹ mọ tó ṣẹlẹ̀. Ṣé ẹ rántí pé mo sọ fún yín pé Wálé ò sí nílé mọ́? Ìtorí Wálé ló ṣe fẹ́ sá lọ. Ó máa kúrò ní Nàìjíríà, ó máa kúrò nínú ìlú ìzádà kókó lónìí àbọ́là, ó máa kúrò. Ṣé ẹ mọ̀ pé mo ní Wálé ò sí nílé mọ́? Wálé wá wálé, ó wálé ní àná yẹn. Are you getting me? So ó ti wá rí i pé Wálé ò ní sí ń jọ birthday. Òun àti Wálé lọ́jọ́ ń jà. Ẹ tún wá wo reaction ẹ̀. He get you. Ìtorí ẹ̀, Anna ó mọ̀ pé ìyá òun máa ń parọ́. Wàhálà ẹ̀, òun ni mí ni ẹ̀. Mo like ọmọ yẹn. Ó mọ̀ pé ìyá òun ó ń pa pẹpẹ irọ́. So now, ẹ wá bẹ̀rẹ̀, ẹ jẹ́ yín wá bẹ̀rẹ̀ kẹ́ ẹ wo ìbẹ̀rẹ̀ kinní yẹn gangan káṣẹ́ wá bẹ̀rẹ̀. Ẹ bá wo, torí òun ló máa rí ọmọ ẹni tó ń jalè, òun ló máa rí ọmọ ẹni tí ò lẹ́kọ̀ọ́. Ọmọ lọ́ọ̀yà nìyẹn o, àmì ẹnjìníà, àbí kí ni oyè tí Wálé jẹ? Ẹnjìníà nìyẹn o. Ẹ rántí eléyìí náà? Ṣe ẹ rántí eléyìí? Ẹ wo eléyìí náà, the same thing. Ẹ máa gbọ́ o.
Yìí tètè yóò wọ 200 àlójú mi, fíìmù mi ń bọ̀ kékeré kan. It's okay. Sure what? Okay. Ah, mo ti ń já wọn.
Ẹ ti rí yẹn, o ti já neighbor náà ló parọ́ ń bẹ̀ yẹn. Neighbor, ẹ máa wo àṣírí ẹ̀ tí máa tún bì báyìí. Ẹ máa wòran o.
It's free to suck. Àgbàmọ̀lá. Orí ẹ̀ ò dáa.
Ṣe rí níbi tó wà yẹn? Inú yàrá ẹ̀ ló wà o, which is okay ló wà bó ṣe wà yẹn o. Oyè yín, mo ń sọ structure lé ẹ̀ fún yín. Okay ló wà. Ṣé neighbor máa wá bá nínú yàrá láti kanlẹ̀kùn yàrá ẹ̀? Mo ń béèrè lọ́wọ́ yín sà, mo ń béèrè lọ́wọ́ yín mà. Ṣé lọ́ọ̀yà máa wá, I mean, ṣé neighbor, òkè nílé ẹ̀ wà bó ṣe wà yẹn, òkè ní yàrá ẹ̀ wà o. Ṣé neighbor máa wá ní ó máa ní gut, àbí neighbor ó lo ladder? Ṣé neighbor yẹn lo ladder wá kanlẹ̀kùn lókè? Báwo ni neighbor yẹn ṣe ráyè wọnú ilé, tó fi wọnú corridor, tó fi dé ẹnu ọ̀nà yàrá ẹ̀? Àbí òye yín? Nítorí mo mọnú ilé ẹ̀ dáadáa. Nínú yàrá ẹ̀ lókè ló wà yìí, nínú yàrá ẹ̀ lókè ló wà yìí. Yàrá Wálé ló dẹ̀ fèsì ẹ̀. Àbí òye yín? Bàbá Gaddafi á máa mọ nǹkan tí mò ń sọ. Àbí òye yín sì? Now, ṣé neighbor yẹn ó máa wá gunlẹ̀kùn wá sókè? Ẹ bá wò, èmi máa gbé débẹ̀ láàárọ̀ yìí. Ẹ yẹ wá wo.
It's free to suck. Àgbàmọ̀lá. Orí ẹ̀ ò dáa.
Ẹ bá mi ẹ rí, wọ́n ti ń flag mi. Ẹ jọ̀ọ́, wọ́n ti ń flag mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí àkíní.
Show what? So ẹ má bínú, ẹ máa wòran, ẹja máa bá lọ, ẹja continue. Mo rò pé understand nǹkan tí mò ń try láti bring out ń bẹ̀ yẹn. Yàrá ó wà lókè, yàrá ó wà lókè. Báwo ni ṣé neighbor yẹn ṣó lo ladder wá sókè ni? Ẹ máa wò.
He's free to suck. Orí ẹ̀ ò dáa.
Ṣẹ́ẹ̀rì.
Lébó òṣì. Ó ti yẹ kó wà used to it. Don't mind, they tell you to shut up.
Ṣé ń gbọ́?
You should shut
Ṣé neighbor náà nìyẹn? Neighbor náà ni Anna.
up. It's the neighbor. They do make noise as well. They do make noise. Will you shut up? You do make noise as well.
Ẹ ṣe ti gbóhùn? Ṣe gbóhùn? Ṣóhun neighbor nìyẹn? Ẹ̀dọ̀ lọ, ṣóhun neighbor nìyẹn? Ṣé Nàìjíríà ló ń gbé lẹ́ẹ̀kejì lẹ́yìn ni? Ṣé ọmọ Nàìjíríà ló ń gbé lẹ́ẹ̀kejì, which is Irish ni, kò dẹ̀ sílé ní other side. Ẹ̀yin ni last nínú ilé, ẹ̀yin ni last.
Let me give it to you. You do make noise as well. You mad.
Ẹ jọ̀ọ́, ẹ̀dẹ̀ bá mi ṣí àkíní. Oh my God, níbo mo dé? Wọ́n flag page. Ṣé ti ń gbọ́ mi padà? Ẹ jọ̀ọ́, ṣé ti ń gbọ́ mi? Ẹ bá mi tẹ lọ, ẹ bá mi ṣí àkíní, ẹ jọ̀ọ́. Òun ló ṣe jẹ́ kó máa flag. Ẹ bá mi tẹ love like, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi tẹ love like. Lẹ́gbàá, welcome on board. Okay, all right, ẹ jẹ́ n tún ṣe play ẹ̀ ní, ẹ má bínú, torí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ rí point. Now, ẹ wo lé wọn, ẹ wo lé ìyá Wálé. Ṣe ti rí lé ìyá Wálé? Ẹ wo bí lè ṣe rí. Ṣe rí pé òkè níbí báyìí? Ṣe ti rí? Ṣe rí pé òkè ni yàrá wà? Ẹ rí pé fence block. Ṣé báwo ni neighbor ṣe débí? Ẹ ti rí neighbor ẹ now.
He's free to suck. Orí ẹ̀ ò dáa. Lébó òṣì. Ó ti yẹ kó wà used to it. Don't mind, they tell you to shut up. You should shut up. It's the neighbor.
Kò bá àwọn ọmọ ẹ̀ ṣe ń disgrace ẹ̀, ṣáwọn ọmọ lélẹ̀.
They do make noise as well. They do make noise. Will you shut up? You do make noise as well. Yeah, Anna, stop it. Let me give it to him. You do make noise as well. You mad. You crazy.
Mom, just be careful.
You don't mind him. He's a stupid man.
Stop screaming. It's okay.
His children always make noise with voice.
Fine, Mom.
You sure, but you're not used to him again. Jẹ́ loud díẹ̀ sígárì. Wèrè ní neighbor yẹn. It's crazy.
Wèrè ni neighbor yẹn.
You should get used to Sunday.
Ìyẹn Wálé ni wèrè.
You should get used to Sunday. If you are hearing me, you stop banging on my wall. Idiot. Stupid man.
Ẹ tó ń pè níyà dáadáa ni ọmọ ẹ̀ lá ọmọ ẹ̀ lá ọmọ ẹ̀ ṣe gbá, kò sí nǹkan tó lò ẹ ṣe gbọ́.
Ibo ni volume? Stop banging on my
Ẹ má gbọ́ o.
Idiot. Stupid man. Olú máa ń bang kìíní táwọn wèrè alọ́mọ mi ló ń bang kìíní.
Àánú ọmọ tèmi ni.
Ibo ni volume? Fẹ́ yí volume sókè díẹ̀.
Ẹ bá mi tẹ love like, ẹ jọ̀ọ́. Ẹ bá mi tẹ love one flag mi, ẹ jọ̀ọ́.
Mo ti fẹ́ ṣe yẹ kí n lo fóònù. Wà á fẹ́ kú. It's my week for my birthday.
You shut up and stop banging on the wall.
Jẹ̀rì ẹ tún wo, tún wòkè.
Okay, can you stop?
I've been waiting to give out to him. When they are making their noise, do we bang? They make crazy noise as well. Mo wá volume, mo ti get volume. Guy, má disturb me o. You should get used to Sundays. If you met me in this estate.
Ó máa parọ́ sí o.
Mo ti fẹ́ yìí control. Why show me this? Yẹ kí n lo phone. Phone yẹn loud ju laptop tí mo ń lò. Kí n gbọ́.
Ṣé ti rí pé Anna ló, ṣé ti rí ó mọ̀ mọ̀ Anna ló ní kó, ṣé ti rí àwọn méjèèjì ló wà ń bẹ̀ o. Anna wà ń bẹ̀, Wálé wà ń bẹ̀. Nítorí ẹ̀ no, ẹ kọ́kọ́ wo ìbẹ̀rẹ̀ yẹn. Anna wà ń bẹ̀, Wálé wà ń bẹ̀, bẹ̀tẹ̀ Anna ló gbálẹ̀kùn wọlé, ló ní kó stop, ló ní kó stop, ló ní kó stop. So Anna ó wá ń fún Wálé ní òun padà. Ẹ ní láti wo bẹ̀rẹ̀ yẹn. Ẹ wò, ẹ̀yin náà ẹ wò, ẹ máa wo, kò sí èèyàn bẹ́ẹ̀ o.
It's free to suck.
It's free to suck.
Orí ẹ̀ ò dáa.
Ṣé ti rí ibi tí Anna ti gbálẹ̀kùn wọlé nìyẹn o? Ibi tí Anna ti gbá ilẹ̀kùn wọlé nìyẹn o. Ẹ máa gbọ́ o.
Lébó òṣì. Ó ti yẹ kó wà used to it.
Ṣé neighbor nìyẹn?
Don't mind it. Tell him to shut up.
Ṣé neighbor nìyẹn? Ṣé neighbor nìyẹn? Ṣé òun neighbor lẹ́ ń gbọ́ yẹn? Ṣé ọmọ Afghanistan ló wà ní neighbor yín? Mo ń gbọ́.
You should shut up. He's a neighbor. They do make noise as well.
But ó máa wá low volume yẹn kó tó ṣí ilẹ̀kùn. Ó máa gbọ́dọ̀ low volume yẹn kó tó ṣí ilẹ̀kùn. Ẹ máa gbọ́.
They do make noise. Will you shut up? You do make noise as well. Yeah, Anna, stop it. Let me give it to him.
Stop.
You do make noise as well. You mad.
Stop.
You crazy.
Mom, just be careful.
You don't mind him. He's a stupid man.
Stop screaming. It's okay.
His children always make noise with voice.
Fine, Mom.
You sure, but you're not used to him again. Jẹ́ loud díẹ̀ sígárì. Wèrè ní neighbor yẹn. It's crazy. You should get used to Sunday. You should get used to Sunday. If you are hearing me, stop banging on my wall.
Yẹn Wálé yẹn Wálé ló Yẹn Wálé ló ní ṣọ́ọ̀bù yẹn o.
Idiot. Stupid man. Olú máa ń bang kìíní táwọn wèrè alọ́mọ mi ló ń bang kìíní. Ah, ibo ni volume? Mo fẹ́ yí volume sókè díẹ̀.
Ó sì kú fídíò kan tí máa play fún yín.
It's a sadist. Mo ti fẹ́ ṣe.
Ẹ má gbàgbé láti fún mi ní star o.
Yẹ kí n lo fóònù.
Péjì ní star, ẹ jọ̀ọ́, fún wa star.
Wà á fẹ́ kú. It's my week for my birthday. You shut up and stop banging on the wall.
Ṣé rí, ó ti gbàgbé wípé nu yàrá lòun wà. Tó bá pé nu ṣọ́ọ̀bù ló wà, bó ṣe máa ń wòkè nìyẹn. So náà, ìwọ tó ti wà lókè tẹ́lẹ̀, kí ló yẹ tó tún ń wòkè? Tó bá pé neighbor ló ń balẹ̀kùn, wàá face window, wàá face window. Tó neighbor wo ló máa wọnú yàrá? Tó máa wọnú yàrá, mo máa fi bílẹ̀ ṣe hàn yín, bílẹ̀ ṣe rí tí n bá play kíní tán.
It's okay. Can you stop?
I've been waiting to give out to him. When they are making their noise, do we bang? They make crazy noise as well. Mo wá volume, mo ti get volume.
O ti lú ẹ̀ already. Irọ́ ló pa wọn bí ẹ̀dá kó má lo ẹ̀ tí Wálé bá já wá bá ẹ.
Má disturb mi o.
Ṣẹ́rí.
You should get used to Sundays.
Ẹ wo ibi tó ń ké yẹn lókè sókè mi tún wà ń bẹ́ẹ̀.
You met me in this estate.
Ṣé lórí roof ni neighbor ti ń bá sọ̀rọ̀? Ṣé lórí roof ni neighbor ti ń bá sọ̀rọ̀? Ẹ bá mi bí.
Wọ́n show me this. Yẹ kí n lo phone. Phone yẹn loud ju laptop tí mo ń lò. Kí n gbọ́.
No.
Àwọn olórí.
Ó wá ń sọ bí ẹni pé ó tún fẹ́ loud ẹ̀ mọ́. Ìwọ tó jẹ́ pé o ti lò ẹ̀, Ṣe abẹ́rẹ́ pé music yẹn ti lò ẹ̀, ó wá ń act bí ẹni pé ó tún fẹ́ loud ẹ̀ mọ́. Ìyẹn ló ń act ń bẹ̀ yẹn o. Ó ń act bí ẹni pé ó tún fẹ́ loud ẹ̀ mọ́. Abẹ́yìn ò rí pé music yẹn ti lò? Ṣé bó ṣe bẹ̀rẹ̀ lélẹ̀ ẹ ọ̀ya?
Kúkú tó máa wí wọ́n ní sàn mi ló ń báǹgì ló ṣe show.
Ṣe gbọ́?
Mo fẹ́ dípẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n bá mi fọ garden mi.
Ṣe gbọ́? Ta ló ń bèrè ẹjọ́ lọ́wọ́? Ṣe rí pé ó ti sọ pé tó bá yá wọn á ní son mi, tó bá yá wọn á ní son mi? Ẹ máa gbọ́.
Fóònù yẹn loud ju laptop tí mo wò kí n gbọ́. Àwọn olórí burúkú tó máa wí wọ́n ní sàn mi ló ń báǹgì ló ṣe show. Mo fẹ́ dípẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n bá mi fọ garden mi. Òun complain pé omi oyè ẹ̀bí ni council flat.
Irọ́ ni o, ó ń sọ̀rọ̀ bò mọ́lẹ̀ ni o, ó ń sọ̀rọ̀ bò mọ́lẹ̀ ni o, Wálé ni o.
Àti ní wọ̀ ó náà lèmi tí mi ò bá ṣe ó náà mi ìlú kọ́ lè iṣẹ́ sẹ́ńkùlé. Why is it showing?
Sorry, sitting room jàre, sitting room, sorry.
I'm sorry jàre, I'm concerned. Ẹ jẹ́ kí n yẹ lo fóònù. Mo fẹ́ pa Bluetooth laptop mi. You are a sadist. Bastard. Anna, you are new here. Go back to your Dubai.
I'm just saying, what's the point of reacting and
Ṣe ti gbọ́?
You know, last time they were washing the garden was complaining about the water as well. And I gave up to him. Are you crazy? He's a council tenant. He can't control me. I'm the homeowner here.
There's a hallway nínú tẹ́ bá ti wọnú ilé ẹ̀, hallway. So sitting room lẹ́ máa kọ́kọ́ kàn. Sitting room tó dẹ̀ wà ń bẹ̀, Ìyáwálé kò disturb neighbor. Òun ló wà ní end. Neighbor ò lè disturb neighbor because màá fi ilé ẹ̀hàn yìí. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ. Tẹ́ bá dẹ̀ ti wọnú ilé, sitting room ó wà lọ́wọ́ òsì, lọ́wọ́ ọ̀tún ní sitting room wà. So báwo ló ṣe fẹ́ correct, báwo ló ṣe correct yourself that place is not a bedroom? It's not, sorry, òun náà ni mò ń ṣe. Tẹ́ bá ti wọnú ilé, sitting room yẹn wà ní right, neighbor wà ní left, àbí òye yín? Neighbor wà ní left. So báwo lẹ ṣe fẹ́ disturb neighbor tí sitting room tó wà ní ìsàlẹ̀? So tó dẹ̀ tún wá, neighbor dẹ̀ wà ń bẹ̀, o tún wá ń wo òkè. Òye yín sìn, o tún wá ń wo òkè. Ṣé òkè sórí roof ni neighbor ti ń bá ẹ sọ̀rọ̀ ni? O tún wá ń wo òkè. Ṣé orí roof ni neighbor ti ń bá ẹ sọ̀rọ̀, which is Wálé àti girlfriend ẹ̀ wà lókè? Ó yẹ máa gbọ́ lọ. Fídíò méjì ni o.
Aṣábí Adé.
Ṣe rí pé ó ti distract?
Don't feed into him. He's a weirdo. Don't
He's a weirdo. I know he's a weirdo, but he's crazy.
Raise your voice. It's not
When he's beating his wife, they make last time I called the police on them.
Yeah, but you never scream. It's not like you, so don't interact with
I don't like him as well. His wife is better.
Yeah, but I'm saying that you're better than that. Don't ignore. Simply ignore. If somebody's making any noises, ignore them.
He's crazy. You should get used to Sunday chat. You should get used to it.
Don't feed back and ignore, okay?
Oh, when are you going back? Please.
Ṣe rí pé ó ti wà confused?
You too, you always give back to him.
Ṣe rí pé ó ti pa Muret?
Now you are a changed person because you're a stranger.
God wants peace.
Oh, your holiday is over. Go back to your country. Hey, come and say hello.
Love your family over me.
Come and say hello.
Ṣe ti rí pé Tina, ṣe ti rí pé àwọn méjèèjì ń bínú?
Mo fẹ́ gbé sí kíni. He's a very stupid man. Very jealous idiot. If tí máa fẹ́ report ẹ̀ for council pẹ̀lú àwọn tí ẹ bá rí gbogbo àwọn old old cars tó park sí gbogbo everywhere estate, mo dẹ̀ ṣe máa pe council fún un.
Ṣe ti gbọ́? Ṣe ti rí pé lè council ló ń gbé? Ṣe gbọ́ tó náà sì máa lọ pe council? Ẹni tó sọ pé òun ra ilé, ṣe rí pé lè council nílé yẹn? Ṣe rí pé ó ti sọ pé òun máa lọ pe council? Mo rò pé gbọ́ bẹ̀ yẹn.
Love your family over me.
Come and say hello. Come and say hello.
Ó ní kí Tina àkánà wa ṣe é lò, ìyẹn náà òun ò ṣe é lò because they are angry and they will be angrier, angry, angrier, angriest, angry, angrier, angriest.
Mo fẹ́ ṣe kìíní afẹ́sùnkún pa, mo fẹ́ gbé sí kìíní. He's a very stupid man. Very jealous idiot.
The same person náà ló máa ní àwọn tó wà lórí social network wọ́n ń jealous ẹ. Irish ó ń jealous ẹ. Kí l'Irish fẹ́ jealous láyé ẹ? Kí ni Irish fẹ́ jealous láyé yín lẹ́yìn kọ́ àbí ó hate yín? Ibo yẹn fẹ́ sọ pé ó hate yín, because èèyàn lè máa live life òṣì tẹ́ ń live lórí social network kó like yín. Ẹ sọ wípé ó hate, kò lè jealous yín because you have nothing.
Tí máa fẹ́ report ẹ̀ for council pẹ̀lú àwọn tí ẹ bá rí gbogbo àwọn old old cars tó park sí gbogbo everywhere estate, mo dẹ̀ ṣe máa pe council fún.
Irọ́ ni o, màá wá fi wájú lé ọ̀yìn.
It's not supposed to park more than one or two cars. Gbogbo àwọn scrap yard wèrè tó máa ń park káàkiri yànnàyànnà.
Ẹ wá wọlé tó ní ẹni ẹ park car yànmọ̀yànmọ́. Níbo lẹni ẹ bá park car? Mọ́tò títí ẹ̀ ní bẹ́ẹ̀ sí ẹ̀ ní o. Ẹ ti rí bí lẹ́yìn ṣe rí. Ẹ wo bí tí sitting room wà. Ẹ wo bí tí sitting room wà. Sitting room ni, sitting room ni o. Window sitting room ni o. Ẹnu ọ̀nà ni o. Ẹnu ọ̀nà àbáwọlé ni o. Neighbor ni o. Ẹ ti rí o, fence ló wà láàrin wọn yìí o. Níbo lẹni ti park mọ́tò jagajaga? Ẹ ti rí, ẹ ti rí tí ẹni yìí. Ẹ wo mọ́tò títí ẹ ní o. Tí ẹni yìí, block ló wà láàrin wọn o, kìí ṣe gí o, kìí ṣe pákó. Ẹ wo níbo lẹni ti park mọ́tò jagajaga. Níbo lẹni ti park mọ́tò jagajaga? Ẹ wá wo fídíò kejì ni.
Irish ni, òyìnbó ni, but it's a weirdo, it's a jealous weirdo. Wọ́n mú wá sí bíbá ilé ìsìn. Àwọn wèrè kan ló wà ń bẹ tẹ́lẹ̀, wọ́n lé wọn jáde, wọ́n gbá àwọn ẹlòmíì wá. N tí ń fojú ẹ̀ rí, mo fẹ́ gbé sí loud lórí fóònù. Orí ẹ̀ burú.
Ṣe ti rí pé kò mọ nǹkan tó yẹ kó ṣe mọ́?
It's a weirdo.
Kò mọ bóyá ṣe, kò mọ. Ṣe ti rí pé kò mọ?
He heard me well. What do you want in the sitting room? Go upstairs. Bastard. Mi àti ẹ̀ máa ń jà gbogbo ìgbà ni. Ẹ fi sílẹ̀, mi àti ẹ̀ máa ń jà ni.
Ṣé ń gbọ́? Wálé nìyẹn o.
Hello, happy Sunday to everybody. Sorry for the interruption. It's one weirdo neighbor of mine. He's crazy. When he beats his wife, they make stupid noise. When his children are beating him, they make stupid noise. Anyway, I do call police on them every time. He's a bastard.
Ìjọ ò lẹ ti gbọ́ ọdún eléyìí?
You can hear me now. No. Not only black. Your neighbor, the white people, they are jealous bitches. I'm son of the bitch.
Ṣe pé ó ti wà confused? Ṣe pé ó ti wà confused? Ṣe pé kò mọ show tó yẹ kó ṣe mọ́? Ṣe pé ó lò music yẹn? Tó bá yá lẹ́yìn ò kọ́ ọmọ títí yín, òun ló kọ́ ọmọ títí títí ẹ̀. Ṣe rí pé ó lò music yẹn? Ẹ wo music tó fi bẹ̀rẹ̀, ẹ wo rate tó fi bẹ̀rẹ̀.
He's free to suck. Orí ẹ̀ ò dáa, lébó òṣì, ó ti yẹ kó wà used to it.
Ìyá Wálé, ẹ jẹ́ n bá yín sòótọ́ ọ̀rọ̀. Àwọn tó.